Ó dé.
Ah, mo dáràn.
Láyà sá gìlàgìlà sáwọnú ẹ̀gún gbáko sáwọnú ẹ̀gún làbẹ́làbẹ́ ìmọ̀ gbígbẹ́ òsè bàlákìrò adébáfúnwòrì olùkọ́ wọ́n rí wọ́n ní wọ́n ṣẹbọ nítorí.
Torí tí ò bá níyànjú iṣẹ́ rí ẹkún yìí ó máa dà pọ̀.
Kèsù ẹ̀rí wòrì sọ́fà ìdí tí sunkún wọ́n rí tatata ọ̀yẹ̀kú pàlàbà ipapò adébáfẹ́ ti sọ̀kọ̀ rere wọ́n ní wọ́n ṣẹbọ nítorí kí wọ́n má bàa kú. Ìpẹ́ ṣẹbọ àìtùkèṣù kò mọ̀ dùn gbà òróró ṣẹbẹ̀ lọ rámirámi. Ọjọ́ títí bìrì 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 lọ mi ẹkú dà o. Ó títí bìrì ọ̀ bìrì bìrì lọ mi ẹkú dà o. Bàbá láyà lójijì sinimá ńlá dé o.
Ó dé kẹ̀rìírí kẹ̀rìírí, sinimá titun Pamọ́láyà, written and produced by Ọpẹ́yẹmí Balógun. Pamọ́láyà, a film directed by distinguished Tunde Alabi, starring Akin Lewis, Jaiye Kuti, Wálé Akorede, Jùmọ̀kẹ́ George, Dàmọ́lá Ọlátúnjí, Rasaq Owó Onírànbílẹ̀dá, Lateef Adédìméjì, Jọkẹ́ Jìgan, Ọpẹ́yẹmí Balógun fúnra ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Pamọ́láyà. Now showing on Movie Good TV YouTube channel.
Hey, my darling. Ah, mo kàn ní kí n pè ẹ́ kí n ṣàlàyé fún ẹni wípé èmi àti management hospital àti ṣe meeting. Mo ti jẹ́ kán mọ̀ wípé omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. Yes, yeah, mo jẹ́ kán understand pé tí a bá fẹ́ ṣe surgery, a máa ní láti pe doctor wa láti tà tán bá dẹ̀ ti parí surgery wọn, à ń pay wọn off, wọn á máa lọ. Ìyẹn ìkíní. Then èkejì ẹ̀wẹ̀, mo ti jẹ́ kán understand wípé tí wọ́n bá gbé any patient wá, if we have to treat them at all, wọ́n láti deposit some amount for us. Bẹ́ẹ̀ni. Kò sí bí ó ṣe ní work, ó gbúdọ̀ work ni. Everything tí wọ́n ní Nàìjíríà, kódà omi ò kò sọ́fẹ̀ẹ́ omi mọ́, kò àtomi o, àtabẹ́rẹ́ o, àti drip o, kò gbogbo ẹ̀. In fact, ó multiply like times three ni. So kò sí nǹkan táwọn náà máa ṣe. A ní láti sanwó àwọn staff, a máa maintain hospital, a máa ní láti replace àwọn drugs a bá kó fún wọn. Tá a bá dẹ̀ lejú ká ṣe gbogbo ìta ṣe yẹn, before you know it, àwọn ará bíbá yìí á di pé ká treat wọn tán báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ o. Madam, ṣe bẹ́yìn náà bímọ, ṣèbí ẹ̀yin náà mọ bí kúnlé abiyamọ ṣe rí. Wọ́n á fi kúnlé abiyamọ bẹ́ẹ̀, wọ́n á fi gbá bẹ́ẹ̀, wọ́n á fàwọ̀ bẹ́ẹ̀. At the end of the day, àwa la máa máa run at a loss because wọ́n ti gba drip, wọ́n ti gbògùn, wọ́n ti gba abẹ́rẹ́. Níbo ni mo ti fẹ́ rówó máa dí gbogbo yẹn?
But tó bá ti mówó díẹ̀ lẹ̀, tá bá ti àwọn máa gbẹ́jọ́ later, à mọ̀ pé a lose lórí àwọn nǹkan kan tá ti fi treat wọn. Wo, gbogbo èyí tí wọ́n ń sọ yẹn kò rí bẹ́ẹ̀. Sórí hospitals ti pọ̀ káàkiri. Tí wọ́n bá ní bíbá yìí ti wà too expensive or àwọn ò lè deposit owó, ẹ kọ́ lọ sí another hospital. Ṣé bí quack doctors pọ̀ káàkiri, tí yẹn gan tí agbára wọn ò bá ká, kọ́ lọ sọ́dọ̀ àwọn native doctors, kọ́ lọ sí àwọn herbal hospitals, kọ́ lọ treat wọn bẹ̀. But tá a bá nípa fẹ́ máa ṣojú àánú, ká máa fojú sílẹ̀ fáwọn people yìí, at the end of the day, sórí gbogbo ohun tó ń takó sílẹ̀ tó ń jọ wá lójú yìí á di nǹkan lẹ́lẹ̀ ni. A ní lè sanwó staff, a ní lè oògùn tí wọ́n ń gbà lọ tí àgbowó ẹ̀ lọ́wọ́ wọn, báwo la ṣe máa máa replace ẹ̀? And I'm not ready to run on a loss. Ẹ ok, tó bá di lálẹ́ màá tún pè ẹ́. My dear, ó dàbí pé mò ń gbọ́, ó dàbí pé mo ti ní tilẹ̀ máa jẹ́. Let me call you back, please. Oh, all right dear. Ah, ṣé lè fẹ́ parí ní àbí kí ni?
Ìwọ má worry, má worry. Ẹ wọ́n dán aṣọ sí ẹ. Account mélòó ló ní? Ẹ bí ìyẹn ìwà òkè tẹ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Aláì kí ló ṣẹlẹ̀?
Ó wá jù.
Báńsì.
Ó wọlé tẹrutẹru.
No, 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 ah, Fẹ́mi lága, Fẹ́mi lága. Àti fún mi mọ bó ṣe máa lọ.
Ọmọ mi.
Òun yẹn pọ̀.
Ó sọ gbáyì.
Ọ̀sẹ̀ iná akọ̀yàn kì í jọ púpọ̀. 20% ló máa yàn, 20%.
Ah. Ah, ah. Aláì ó ga ọ.
Ó yá.
Ẹ̀rù ńláńlá ni wọ́n gan jù sí.
Kí la fẹ́ ṣe, ọmọ mi?
Àwọn èèyàn ńlá ló tún wà báyìí báyìí.
Ó ṣe é gangan nìyẹn tèmi rè.
Ẹṣin ńlá kan náà tó gbé wọlé, wọ́n ti wá, ó tún iṣẹ́ ti wá yàtọ̀ gan báyìí.
Ẹ ṣe tó bá
Ó ṣe wà ní ọmọ ńlá. Ẹrù ńlá ni.
Ọ̀gá ẹ pàdé ẹ̀ sọ fún ọ̀rẹ́ ẹ̀ alákọ̀wé, ó sanwó tèmi ń bí.
Ó dà, kò bá àwọn kan tí ó máa sàn, jẹ́ kó já kúrò lórí àgbo.
Bóyá gbé sílẹ̀ ní sọ fún wa, àwa náà kàwé o.
Ẹ kò sí wàhálà sẹ, ìwọ máa wọ̀rẹ́, mo sọ fún ẹ lẹ́kọ̀ọ́ sórí ẹ máa send bill yẹn kan sẹ́sìn, send ẹ̀ sórí bill yẹn.
Onílé, ẹ fún mi lẹ́yọ̀ kan náà.
Ojú mi ò lè tán mi. Bọ̀bọ́ yìí ni Philip rè. Oh God, this is serious. Oh God. Obi, hey, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí bọ́ yìí nsìn?
In fact, ó kọjá òye mi o.
Ah, kábíyèsí o. Jọ, kí ni matron sọ?
Sọ ṣé bó mọ pọ́rọ̀ tí wọn ò kì í bá tayé mu. Wọ́n ní tá a bá ti clear ara bọ́ yẹn tán báyìí, ká má fún ní omi kankan títí táwọn family ẹ̀ fi máa dé. Tó bá kú o, tó bá dẹ̀ survive, ọwọ́ ẹ̀ nìyẹn wà.
Matron dájú, matron dájú. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí báyìí? Ṣé bọ̀bọ̀ yìí ò ní kú báyìí? Matron ti.
Ṣé ẹ rí wípé àwọn ọlọ́pàá yóò mọ̀ṣẹ́ wọn bí iṣẹ́?
Bíi ti báwo mà?
Ṣé o mọ̀ yí pé spot tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Èmi rò pé bóyá ó yẹ kán tiẹ̀ try láti wá àwọn document kan tá máa fi mọ ẹ, tá máa fi lè get family boy yẹn. Ṣé o mọ̀, at least the phone. Ṣé o mọ̀, tá bá get phone, a rí the last number tó pè or something, a lè pa àwọn family, a lè pa àwọn èèyàn, a lè sọ fún wọn pé okay, báyìí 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 ti ṣẹlẹ̀ o, a dẹ̀ rí nǹkan kan bẹ̀. Wọ́n gbogbo àti document o àti identity card o, there was nothing.
Ẹ máa gbọ́ matron, àwọn yẹn kẹ̀, even kí wọ́n rí fóònù, kí wọ́n tún rí anything nínú mọ́tò bọ́ yẹn, wọn ní ever sọ fún anybody. Wọ́n máa park gbogbo ẹ̀, wọ́n á kó lọ ni. Ah.
Tàlárí bá wí ẹ tí ò bá ń ṣe òun náà tó lọ mu ìmukúmu, tó mu àmupara, tó lò ní ayé ẹ̀ bó ṣe fẹ́ lò, tàlárí bá wí ẹ, ṣé kò jẹ̀bi? Tó bá yẹ pé òun náà lajú ara ẹ̀ sílẹ̀ tó ṣe bó ṣe ohun tó gbà kú yẹn á gbàbẹ̀ lọ.
Philip, You need to listen to me. Ṣorí, o máa wà ní láti bá mi sọ̀rọ̀, please. Ṣorí, the rules and regulations of this hospital kò lè help situation yẹn rárá rárá. I mean, tí wọn bá rí owó, I mean owó, they will not treat you. Kò dá bó ṣe wáyé. Mi fẹ́ kí nǹkan kan ṣe ẹ́. Now, wà ní láti bá mi sọ̀rọ̀. Bóyá o lè sọ fún mi bí mo ṣe lè get bóyá ìkan lára àwọn relatives ẹ, bóyá parent àbí ọ̀rẹ́, anybody tí mo tiẹ̀ lè bá ẹ contact, tí wọ́n lè wá attend sí ẹ, tí wọ́n á mówó wá kán lè treat ẹ, please. You need to talk to me, Philip, please. Eh? Philip, talk to me. Try láti sọ̀rọ̀. What? Àpò ẹ. Kí wọ́n lápò ẹ?
Ẹ fi kún speed yín bàbá, mo fọlọ́ bàbẹ̀ yẹn. Ẹ rìn díẹ̀, ẹ rìn díẹ̀, mi níbi akẹ́ sáré àsàpàjù, but ẹ ní láti rìn díẹ̀. Ah, àbí kí ló dé? Lọ bá mi ṣàánú bọ̀bọ̀ yìí o. Bàbá yìí, ṣé wọ́n mú? Ẹ rìn díẹ̀, àbí èdè fi kún rìn. Hello, ma. Ma? Rárá ma, mo sáré wá get call card ni ma. Okay, ma. Ah, ah. Eh? Ṣé wọ́n máa bímọ rárá ṣá bó ṣe máa ń ṣe yìí? Ah, Ọlọ́run, ọmọ ọlọ́mọ ẹ, bọ́bọ́ yóò gbúdọ̀ kú.
Wò ó, àfòpiná ló máa ń sun rẹ̀ jóná gúrúgúrú. Tá àyà bá ti yó tán, òun ló máa ń wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Ọlọ́run ló mọ ibi tó ti ń wa rẹ̀ ní wàkúwà bọ̀ kó tó di pé lọ wa rẹ̀ pa síbi tó wa rẹ̀ pa sí yẹn.
Matron, èmi wò pé ayọ̀ ni. Ṣé mọ̀ pé àwọn ọmọ olówó yẹn, wọn ò ní discipline, they don't have courtesy. Wọ́n á kàn rí pé bàbá wọn lówó, wọ́n á kàn dẹ̀ kí mọ́tò mọ́lẹ̀ ju àwọn á dẹ̀ ṣe bó ṣe wù wọ́n.
Ah, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Láwọn ọmọ tó jẹ́ pé bó ṣe wà yìí, ó lè jẹ́ pé ata nìyẹn ń tà lọ́jà alẹ́. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ nù wọn, yahoo yahoo náà máa ṣe káàkiri. Níbo ló ti rò pé tí rówó ra ọkọ̀ bọ̀gìnì tó ń gbé káàkiri? Ìmí wà nù wọn pàápàá tó jẹ́ pé àwọn ọmọ aláìgbọràn yẹn ni wọ́n wá bọ́n ṣe máa dọ́gbọ́n tàn wọ́n. Tó bá ti wá tọ̀ wọ́n tán, wọ́n á lọ fá gbogbo ara wọn, wọ́n á fá ọyàn wọn, wọ́n wá lọ tà á fẹ́ni tó máa rà. Bẹ́ẹ̀ ni, fẹ́ni tó máa rà á lọ́wọ́ wọn, tó máa tún wá ṣẹ̀ṣẹ̀ wá dé. Ó bolo rò pé tí rí gbogbo owó tí wọ́n ná.
Very funny.
Ọ̀rọ̀ fọ́nì kan o. Gbogbo nǹkan táwọn wò ní tẹlifíṣàn yẹn, wọ́n fi ń kọ́ wa lọ́gbọ́n ni o. Wọn àdédé ṣe lásán, ohun tó ń ṣẹlẹ̀ náà ni wọ́n ń ṣe. Ṣòro gbọ́kàn dédé ń gbé fíìmù kalẹ̀ láti fi kọ́ wa lọ́gbọ́n ni.
Sorry for disturbance.
Àwọn boy yẹn ni.
Boy wo?
Boy tó wà ní wọ́ọ̀dù yẹn.
Oh, okay. Doctor, ẹ jọ̀ọ́ bá mi yọjú sí.
All right, ma. Let's go.
Gbéwèé yẹn fún mi ọ̀dà.
Hello, stay with me. Stay with me. Stay with me. Stay with me. Go get me the oxygen. Stay with me. Stay. Oh my God. Stay with me. Just a minute. Bá mi mú kí n yẹ wá. Oh my God. Oh my God. Oh shit. Oh my God.
What happened, sir?
We lost him. Ẹ lọ park ẹ.
How is he doing?
Kò make it.
Oh. What a pity. Ẹ park ẹ park.
Ah, doctor. How far? How is he?
We lost him. Kò make it.
Try láti sọ̀rọ̀. Àpò ẹ̀. Kí wà lápò ẹ̀? Wow. Fine. Philip, listen. This is owó 1,500 naira, ID card and ATM card. Èwo ló lè work níbẹ̀? Ṣé o tẹ̀lé owó ilé kò ní nǹkan kan ṣe, 1,500 is out of it. Now, this is your ATM card. Ṣé o lè sọ pin ẹ fún mi? Bí a mo lè bẹ cash owó lórí ẹ so that they can treat you, please. What's your pin? One. Yeah, one. Yeah, three. Yeah, zero, zero. Another zero. Yeah, fine. Listen. 1, 3, 00. Is it? All right.
I love this beat, it's crazy.
Adé, ẹ wá, opportunity lélẹ́yìí. Ah. Tí n bá fi lose chance, mo lè má rí irú ẹ̀ mọ́. Opportunity ló jẹ́ fún mi. Opportunity ni, opportunity ni.
It's Gazi Clef Productions.
Kí ló ṣe lédi yẹn?
Kò ṣe àǹtí.
Lọ́dọ̀ kò sí, ẹ ṣe.
Bí àwọn ọmọ oró ti gbáǹgbò nìyẹn o.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ o.
Ṣé ẹ ti true ṣá? Ẹ ti true?
Mo ti true.
Okay.
Ẹ wo ọmọ ọlọ́mọ bó fẹ́ sọ ẹbí wèrè lójú títì. Ọlọ́run kó wáyé lọ́wọ́ àwọn bọ́ọ̀sì sá o.
Àmì ẹ̀ mọ nǹkan tẹ́ tó ń ṣe nísìn já mi tán.
Wọ́n á send message sí yín, wọ́n á ní BVN number yín pé ó ní error, pé kẹ́ send last four digit number ATM yín, kẹ́ send ẹ̀ sáwọn. Tẹ́ bá fi send ẹ̀ sí wọn, gbogbo tó wà lákàntì yín, gbàgbé ẹ̀ ni.
Sister, ẹ jọ, kí ló ṣe lady tó wà nídìí ATM?
Mi mọ̀ bóyá wọ́n ti fraud account ẹ̀.
Ṣé ẹ sọ? Ṣé ẹ sọ?
Àbí kọ́ lọ́ọ́ máa gbà wá o.
Kọ́lọ́ kó wa yọ o.
Ah! Ọmọ, mo dáràn, dáràn, dáràn! ₦213 million wọlé tọ̀ mí. Ayé mi, ayé mi! Ah! Aládẹ́sí! Ah! Ó dáràn! Owó burúkú dé, owó dé, owó dé! Ah! My plan. Kí kọ́kọ́ fẹ̀. Ọlọ́run! Ah! Mo gbé. Ah! Ìjọba burúkú rẹ̀, ₦213 million láì ṣe thousand. Ah! Ọlọ́run, new life. But now this new life is dedicated to the late Fẹlá Aníkúlápó Kútì. Òbòdò òbòdò. Ọmọ, ọmọ, ah ah. No, bàbá yẹn tó gbúdọ̀ mọ̀ pé ẹnìkan ní lẹ́yìn o. ₦213 million, 213 million. Dáadáa, ẹ dárò lórí burúkú làwọn ilé. Hello.
Ẹ ló kún mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó wá gọwọ́ ẹ. This is 8:45.
Ẹ kí nìyẹn ṣe kàn mí? Kí ló ṣe kàn mí? Ah.
Ah, ok. Ó dàbí ipò tí ríṣẹ́ nílé epo, àbí?
Mm-mm. Filling station ni. Wọ́n gbẹ́ni já lórí fóònù, má jọ, má pe nọ́mbà yìí mọ́ o, má pe nọ́mbà yìí mọ́ o. Ah.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló wí?
Sound yẹn ò jẹ́ kí n gbọ́ nǹkan tó ń sọ dáadáa. Bóyá wọ́n ń ṣe party nílé wọn, mi mọ̀.
Ok, bá mi rí dáìlẹ̀, jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ah, last owó tó kù síbi orí fóònù mi náà mo fi pè yẹn.
O ò lówó mọ́ lórí fóònù?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, àtò ẹtì.
Ẹ wo ọmọ.
Wá, ọmọ ẹ̀lẹ́. Ọ̀gá yín wà round?
Èwo náà àwọn ọ̀gá mi mọ̀?
Sọ̀nà ẹ̀ tó ní bíbá yìí gangan.
Wọ́n á bínú, ṣẹjọ́ ní appointment ni.
Ṣé ọ̀gá yín wà around?
Wọ́n wà around.
Sọ fún pé Bùkún mi.
Okay.
Hello.
Hello, sir. Sister kan wà níbí báyìí, wọ́n béèrè yín, wọ́n ní Bùkúnmi.
Okay, ní kó máa wọlé bọ̀ sínú ọ́fíìsì.
Okay, sir. Wọ́n ní kẹ́ ẹ má bọ̀.
Mo gbọ́. Ọ̀rẹ́ mi, wá.
Báwo adé o?
Mo wà.
Ọ̀rọ̀ wo ló ń sọ lórí fóònù? Jókòó.
Máa wò náà, jẹ́ kí n kọ́kọ́ Tó ṣẹlẹ̀.
Sit down. Sit down.
Dúró. Is there any way tí mo fi lè mọ account number mi tí mi bá fẹ́ wọnú bank, kí n kàn mọ̀?
Account number ẹ?
Tèmi.
Okay. Number customer care service ó máa ń wà lórí ATM card. So wàá pe customer care bank ẹ látòrí ATM card.
Ṣùgbọ́n possible kan béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀ tó máa ṣòro láti dáhùn bó ṣe ti gbàgbé account number ẹ báyìí.
Ah! Àwọn question yẹn gangan ni mi ì fẹ́ go through rárá. Mi ì fẹ́ mo pe customer care kọ́ máa bi mí léèrè question. Àwọn question yẹn gangan mi ì fẹ́ go through ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ wọnú bank any other way.
Kò possible. It's either you go to the bank or you call the bank. Kò possible.
Ah! Dáràn.
Kí ló tó fẹ́ lọ sí bank?
Mi ì fẹ́ wọ bank, mi ì ṣàfẹ́ wọ bank, mi ì kàn fẹ́ wọ bank náà ni.
Ọmọ, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ́?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, kí ló dé? Kí ni tiẹ̀ pẹ̀lú pé kí ló ṣẹlẹ̀?
Something tells me pé nǹkan kan fish tó fẹ́ kí n mọ̀. And tó bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan fún mi, ó possible ká bẹ̀rẹ̀ solution sí problem ẹ̀.
Wàá rí olè.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó kí ni tọmọdé yìí mú yìí, ó máa affect life ẹ̀ gan. Ó ti ń ṣe bí wèrè lọ́nà.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ wá.
Èmi busy gan. Mo ń bẹ̀ sọ̀rọ̀ láàárọ̀, ọdẹ ń fò lọ bẹ́ẹ̀ yẹn.
Aláyé ò lè jẹ́jú mi, èmi náà ṣe ń tiẹ̀ ẹ gbàgbé.
I'm a very busy person.
Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní má bínú láàárọ̀ yẹn. Ó ti hot pa láàárọ̀ yẹn ní má bínú.
Òun hot àbò tí mo gbóyún.
Àwọn ẹni fi ẹ́ lẹ̀ jàre.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Ẹ ò tiẹ̀ mọ nǹkan tó yẹ kí n sáré wá ká ẹ mọ́ padà. Ṣé mi ì lè rí àwọn G-boy yẹn tó máa hack account? Ó ti mọ̀ wọ́n.
Ṣé o ti ń ṣiṣẹ́ fọlọ́pàá ní àbí ìwọ l'account tó fẹ́ hack?
Ẹ rárá, bí pé ó ṣàfẹ́ fara kọ́ra, ṣàfẹ́ fara pẹ́ra wọn.
Ṣé are you ready to tell me what's fishing now? Nǹkan tó ń fish, ṣé o ti ready àti sọ fún mi?
Ẹ kò ń ṣe pé nǹkan tó ó much náà. Mo kàn fẹ́ treat fuck up boyfriend mi kan ni, ó jẹjú. As in ó jẹjú big time, èmi gan wọ́n fẹ́ fọ́ lẹ́nu. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Fine. Mo ní access sí ATM card ẹ̀. Mo mọ pin ẹ̀.
Ẹ ìyẹn náà ni wàá fi máa gbà gbà tó ti ní pin tó dẹ̀ ní card, wàá máa gbà náà ni.
Nínú ọ̀nà tó ń sọ yìí nínú èlò. Gbogbo mọ̀ yìí pé bá ti gbà yẹn bí 24 hours ni mo lè má láǹfààní àti tún gbà mí lọ́jọ́ kejì gbà mo tún fẹ́ ṣe. A ní kí n kàn wọnú ẹ̀, kí n wọ bẹ̀, kí n kàn jáde kó nǹkan kan tiẹ̀ gan mọ̀ pé èèyàn kan wọ bí ń ní.
Ṣé ó pọ̀ l'account yẹn gan ni?
Ah ah, ó fúlé.
Ok, ṣé o lè rí fóònù ẹ̀? Fóònù ẹ̀ tó máa ń lò jù. Tá bá rí fóònù ẹ̀ yẹn, tá bá ṣáṣẹ́ ẹ̀ sórí ẹ̀, ó possible kó gbé BVN ẹ̀ fún wa. Tá bá dẹ̀ ti rí BVN ẹ̀, ọ̀rọ̀ ti parí nìyẹn.
Mi ì ní fóònù lórí burúkú ẹ̀, mi ì lè rí fóònù. Mi ì fóònù yẹn gangan ní jù.
Ó máa le o. Ok. Mo láwọn guys mi kan, wọ́n lè hack anything. Hacker ayé ni wọ́n bọ̀ tó máa ná ẹ lówó.
Ó yá. Bọ̀ wá.
Ọ̀nà tó máa gbà ṣiṣẹ́ yẹn ni pé àwọn boys mo náà máa hack anything yìí.
Yá.
Ó ṣeé ṣe kán wọ́ BVN yẹn jáde tàbí lórí káàdì ATM card tí wọ́n ní lọ́wọ́ yẹn, last four digits yẹn wọ́n lè lò. Gbogbo ẹ lè má ba owó délé nǹkan náà o, but wọ́n lè lo káàdì ẹ̀ kán bẹ́ẹ̀ fi ra bóyá bíi ring sport.
Ah, bàbá ìdárọ̀ ọ̀lọ́wọ́ mi, mo ní ẹ̀ mo yọ̀ mo fọ́.
Wọ́n lè ra àwọn aago oríṣiríṣi Rolex fún ẹ. So ìyẹn tó bá ń gbà àwọn yẹn wàá lè mọ̀.
Ah, ó ṣe wọ̀ mi, ó yà.
No, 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 don't do that. Má ṣe bẹ́ẹ̀. Àwọn àlejò gidi máa wá mi wá bí. Má ṣe bẹ́ẹ̀ at all. You calm down, okay? Mo ní kó má ṣe bẹ́ẹ̀, mo fẹ́ kí n deny pé mo mọ ẹ́ rí ni. Má ṣe bẹ́ẹ̀, má bọ̀.
Ah, ó yà èmi mi.
Kò lè work gẹ́gẹ́ bí wọ́n ṣe ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀. Kò kí n ṣe torí nǹkan kan, torí àwa àkàbà yẹn. Sórí ike tó wà lọ́wọ́ ẹ pẹ̀lú pin yẹn kò lè pọ̀ owó gidi fún ẹ o.
Èmi náà ṣàlàyé fún ọ.
No, má ṣe mistake, mi sọ pé kò lè pọ̀ owó, bọ́ kò lè pọ̀ owó gidi fún ẹ. Nǹkan ẹyọ kan tó lè pay ẹ ni pé kó mú kí ọwọ́ ẹ sílẹ̀ káwa nàkè fún ẹ. Yeah, a máa bẹ fi ra ọ̀pọ̀lọpọ̀ gold tó bá fẹ́, bóyá chain, wristwatch, o lè get bí àwọn Rolex, àwọn Patek, ṣé you get? So wàá fi rajà, ìwọ máa wàá mọ̀ pé wọ́n ni wọ́n nìyẹn, ṣé you get?
Kí ló pa ẹ́ lẹ́rìn? Ah! Mo dáràn. Olè ló mú mi wá bá náà.
No, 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 kò ń ṣe pé wàá fi kélẹ̀ wàá dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn o. Ìwọ náà lè wà ń bẹ̀ o.
Olè náà ṣì ni. Ah, bàbá burúkú nínú olè number one ló mú. Gbogbo yẹn sọ, ìwọ gan fúnra ẹ. Látàárọ̀ tí mo ti wà pẹ̀lú ẹ, o ò tí yẹ bá sọ yìí pé mú ke sílẹ̀.
Wò bóyá sọ èmi ṣé mo jẹ́ nànà mú ni mo kọlà.
Babe, bóyá torí pé bàbá yìí ń pè mí lẹ́gbọ̀n, ó fẹ́ mọ nǹkan tí bàbá yìí wọ̀ tó tí bá sọ fún ẹ, àyà ajá o. Kò sí nǹkan tó fẹ́ fi kí ẹ ṣe, torí tiẹ̀ náà ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó lè fi ṣe 10. Ike tí ìwọ rọra pè bẹ́ẹ̀ yẹn, mú ke sílẹ̀. 24 hours ló ní lọ́wọ́ tèmi, ló nílò lọ́wọ́ tèmi gan bí mo ṣe dúró yìí, kí n mú ke sílẹ̀. Hello, mo já ju level yẹn lọ, kò jẹ́ mí, ó lè.
Scala, jọ̀ọ́ má bínú, torí pé ó jẹ́ èèyàn gidi ó yẹ kí n mú wá bá ẹ, but ó ní squishy lórí orí ọmọ yẹn ti gbálẹ̀ kékeré ẹ̀, má bínú ṣùgbọ́n. All right, bro.
Bí ọ̀gá díje mo ní kó dúró, àìmí ò láìkì ẹ̀ o. Ẹ wà ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sìn, aládẹ́sí fẹ́ dá sí ẹ. Ẹ mọ nǹkan ẹ ṣe rí ìyàwó àtó níbi tá a wà yìí, bíbẹ̀ kó jáwọ́ nìkan náà máa dá celebrate Kẹ́mi.
Ọ̀rọ̀ ju oògùn.
Ọ̀rọ̀ ojú oògùn ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn. Aládẹ́sí mo sọ pé mo fẹ́ dá sí ẹ mọ nǹkan tó máa ṣe fẹ́mi. Àwọn gẹ́ẹ̀sì yín yìí dà, ẹni kò fi kó sí kò fi kọ́ sí wọlé Ọlọ́run ó yà.
DJ Mayor Alálùbáríkà.
Pẹ̀lẹ́. Góòlù. Góòlù.
Ah, ẹ káàbọ̀ ma.
Báwo ni?
Ẹ kò sí problem.
Ṣé kò ṣáà argue much?
No, kò argue. Ọtí tó mu yẹn ló kàn ṣáà ń control ẹ̀, ó ti yó bara jẹ́ gan.
Ó ga o. Àwọn colleague ẹ̀ tí wọ́n jọ wá ń kọ́?
Ẹ lára àwọn ò lodge síbí, but wọ́n ṣe méjì wà nínú yàrá, lára wọn lodge síta.
Ok, instruct àwọn staff kan máa báṣẹ́ wọn lọ.
Ok ma, ó ṣe dá ebi òun ló gbé mọ́tò ilé wa, ìyẹn ti tó fún wa kú.
Ìyẹn náà ti tó.
Ok ma.
Ok.
Ah, mama bẹ, after you na you. Lẹ́yìn ọmọ kò sọ ọmọ.
Ọlọ́run, àárọ̀ yẹn ò dẹrùn.
Àǹtí, àwa gan mọ̀ pàánà yẹn ò dá torí lánàá àwa lọ gbé yín wọlé.
Ọlọ́run àkọsáré pákéjì nítorí àwọn ọmọ ẹ̀kọ́ kan máa lọ ṣe bẹ́ẹ̀ fún yín. Ó yẹ yín náà.
Àbí dé bù aṣọ olóṣì làwọn ọmọ ìṣá. Ẹ ṣe máa gbé mi, kí lè gbé mi fún ẹ wá? Ẹ wọ́ mi ní abẹ́rù mi.
A kàn pẹ́ yín náà ni.
Ẹ pákéjì mi, Ọlọ́run, ẹ ọmọ ẹ jẹ mí, ẹ jẹ mí, Ọlọ́run. Ẹ kò yẹ káyé sáyé wọ̀ gbòòrò. Ọwọ́ tí bá padà dé, àánú.
I trust you.
Ẹ má gbàgbé o, ẹ jọ.
Ah. Màmá àgbàlagbà.
Ó ga jù. Ó ga.
Nǹkan mo máa ń láìkí Ọlọ́run bí mo gẹ́gẹ́ ṣe fún mi tí máa ń wò yín, inú mi máa ń dùn.
Thank you.
Màámi, àná yẹn ò dáa. As in, àná bad gan.
Ṣé pa àná?
Mo túra lẹ̀.
Ẹ gan.
Àyàn àwọn ṣe yàmọ̀ yàmọ̀ aláàrọ̀ Ọlọ́run àwọn mọ̀. Màámi.
Bolo ti wá dà báyìí?
Ilẹ̀ tún ti mọ́.
Òde ti yá.
Ó gbọ́dọ̀ pẹ́ Ọlọ́run. Ring Road. Ibẹ̀ láyé wà lẹ́ni. Wọ́n gbọ́dọ̀ mẹ́kàn mọ̀. Ọlọ́run máa ẹ̀yà ẹ̀. Ẹ máa rìn jà.
Ẹ ìyá abẹ.
Ọba gàràgà.
Àná bá.
Ẹ mánéjà kò dábò ìṣayé mi. Kò dá Ọlọ́run.
Ẹ ti jáde.
Ìgboro yá nìyẹn, kí ló
Ẹ má bínú, ẹ sáré wá ná. Ó ní àwọn owó kan tó yẹ kẹ́ fún wa lánàá. Àti kọ́ síbi.
Mánéjà, kí ló dé? Owó wo tún dé?
Gbogbo àná yẹn bẹ ṣe ń ṣe tẹ̀ mọ́ láti fún wa lówó.
Òye mi náà, ọmọ yìí kan náà wàá bá mi nínú irú mi ní ìdájí, ó dárò ayé lójú mi, àgbẹ̀dẹ ó ní mo jẹ owó mi, àwọn kí ni kò yé mi.
Ẹ ọmọ tó ṣe náìtì lánàá yẹn ni. Ẹ balẹ̀ jẹ́ gọ̀ lánàá yẹn, mo bẹ ṣe ń ṣe tẹ́ ó dé stage kan ẹ̀kọ́ ń pàṣẹ lọ ni ẹni wọlé ẹni ò sí bẹ́ẹ̀ kọ́ máa mọ́tí lọ. Àwọn náà wà wò pé kọ́ bá di pé àríyànjiyàn làwọn bẹ̀rẹ̀ sí ní ìyàwó bẹ́ẹ̀ ṣe ń ṣe. Torí wọn ojú yín dì lánàá ẹ̀ bá dì lánàá.
Kí ló dé? Ẹ fi ẹ lẹ̀ àìwà èló ní gbogbo owó yẹn?
Ẹ jẹ́ sáré báyìí wò, ẹ má bínú o. Ok, 162,000 naira.
Ó kéré àbá mi gbọ́dọ̀ jẹ́jọ́ ayé bí báyìí 160. Ibo kò pè ní 200 níbi tá a dúró sí ìyá ẹlẹ́dàá màmí ẹlẹ́dàá wa sọ ó kéré nínú ayé.
Ọ̀gá.
Ẹ̀yẹ́ kẹ́mi kàn fẹ́ yìí ní.
Ìyá nìyẹn.
POS
Ẹ ok, ẹ Bọ́lá, ó yá, wá wá wá, gbé POS wá.
Ẹyọ ń bẹ, ẹyọ ń bẹ, ó kéré.
Sáré gbé POS wá.
Ẹ pẹ̀lẹ́ yẹn, ọmọ alálùbáríkà.
Ẹ káàsán ma.
Ah, pépéré ń pè nǹkan àbí ìbùkún àbí kí lẹ̀ ń pè adé olórí?
Report ẹ̀ gan la mú wá.
Ah, kí ló happen?
Ìdòwú ò ń ṣe ẹrú ìbejì, ẹ̀kẹ́ ẹ̀tọ́ ọmọ ló ń ṣe. Òní ló pé ọ̀sẹ̀ kan gbáko táǹtí Adé ti wọnú ọgbà yìí wá.
Ẹ bóyá ó ṣe 24 hours lọ́fíìsì.
24 hours? Ṣé òun ló lọ hospital ni tó fi ń ṣe 24 hours? Èmi ò mọ nǹkan tí àgbẹ̀ adé ń ṣe lóko tó ń dòru o, kò yé wa.
A lè sọ bóyá o fẹ́ jísù ẹgbẹ́ ẹ̀ wà.
Nǹkan tọrọ ẹjọ́ mọ́ nìyẹn.
Ìyẹn ò tẹ̀ wá kan àwa bí kò ń ṣẹlẹ̀ tó yẹ kó gbá tí ò gbà á.
Ah, ṣé òun ni kò tí ì sanwó náà tẹ̀ ń sọ?
Òun ni ò tí ì sanwó náà. Tá a bá dẹ̀ sọ báyìí, adé máa ní kámórí wákà fọrùn lẹ̀.
Ǹjẹ́ ẹ ti ṣèwádìí ibi tó lọ àbí ẹ ti wá lọ sọ́fíìsì ẹ̀ bá?
Ìyẹn ṣe wá kàn wá, kó wálé kó wá pay duty ẹ̀, èyí tó kàn wá nìyẹn ló bá tán.
Ìyá Àbàdàn, ìyá Àbàdàn, ìwọ ṣe wá ya tẹni bàjẹ́ ọkàn mi ná. Ọmọ yìí ṣiṣẹ́ ló rán lọ ni. Ẹni tó lọ ló máa dé, ẹni tó máa lọ ló máa bọ̀. Kí ló ṣe yín? Ẹ tó bá jẹ́ pé èèyàn ni ẹ máa wá lọ.
Ẹ wo, kò sí anybody tó fẹ́ wá lọ sí anywhere. Wèrè ọmọ tá à ń sọ ẹsẹ̀ ajá náà fi ṣògùn fún lórí burúkú ẹ̀, ó máa ní gbogbo street káàkiri báyìí ni bó la wá fẹ́ wá dé.
Ẹ gbọ́rọ̀ mi dára kẹ́ létí ń sílẹ̀. Ẹ má má jẹ́ kí wọ́n ká wáyà lé tèmi lọ. Tó máa ká wáyà náà mi, ẹ máa rí èṣù, ẹ máa rí wàhálà, ẹ máa tó èṣù wẹ̀dẹ̀, máa bẹ́ṣù jẹun. Ẹ gbọ́ àbẹ́ gbọ́, ẹ máa lẹ́ máa lẹ́ máa lẹ́ máa lọ.
Ìyẹn nílẹ̀ ilé tó dọ̀tí ta ní kan gbogbo.
Àwọn ọlọ́tẹ̀, àwọn idiot, idiot fellow, wọn ò ní àkúrí kankan àfi kán máa gọ́ṣù, kán máa kẹnu bọ̀lẹ̀, kán máa ṣe. Mo dẹ̀ tí mo nǹkan tó ń ṣẹ̀yìn wèrè yìí o, torí pé nǹkan tó ń fà yìí ẹ̀ kí ń bá wa fà á. Ẹ̀ sí ní láì yẹn, ẹ má gbọ́ngbọ́n, ẹ má rojọ́, ẹ má pẹlẹntì. Kí ló ṣe yín? A máa ṣáyé dọjọ́ kú tiwa ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ lọ́ mẹ́lẹ́ o, ẹ lọ́ mẹ́lẹ́ ń bẹ̀ o. Àwáyé yín ni àkọ́tọ́ ni pé mo á jókòó báyìí, mọ̀ pé mi gan-an ojú mi ti rókun ó rọ́ṣà abẹ́ yá wèrè ni.
Oní búrẹ́dì àgbò, oní pure water máa gbà lọ́ọ́ jẹ́ ká jí ó wá.
Ẹ ìwọ wúmọ̀ lórí burúkú yìí, ó dà pé lórí burúkú nìyí. Ayé fẹ́ bá ìjẹ́ ni, kí ló fẹ́ fáwọn gbogbo èrè?
Kí lè ṣe mí?
Kí ló dé? Eléyìí elékùrú olórí burúkú ẹlẹ́nu gbọ̀ngbọ̀n yẹn tó dojú ẹsẹ̀ délẹ̀, tó gbẹ láyà, tó gbẹ níwájú, tó gbẹ lẹ́yìn. Kí ló délẹ̀? Kí ló dé lórí ọjọ́ tèmi fún láńlẹ́dì?
Èmi ẹjọ́ yín, kí lè ṣe fún mi? Kí lè rà ń gbà mí? Èmi àti yín ò fà kankan. Kí ni ìpàdé ọlọ́jà àti ara ẹbí? Èmi kọ́, mi ò rojọ́ yín fún láńlẹ́dì. Èmi.
Olùjẹ́ ọlọ́sọ̀jà rẹ kó ní burúkú kúrò jáde. Kí ló ṣẹlẹ̀? Ìwọ àtọkọ ẹ room and parlour àbí room kan àbí kí lẹ gbà tó ń jọ yín lójú? À ń ṣe set o. Ọlọ́run wo mi kò wo mi rè o. A kì í ṣe set o, mo yàtọ̀ sí wọn o.
Ọ̀rọ̀ yóò ti tó gbogbo eléyìí. Kí ló wáá fa yàrá kan, yàrá àbọ̀? Kí ni tèmi àti.
Ẹ wá wí tí bá ti ń sọ̀rọ̀ ẹ̀yẹ máa dákẹ́. Ok, mo tiẹ̀ wá bínú tọ̀gàn, mo wá mọ nǹkan tí mo máa ṣe ń sìn. Mo máa ra léyìn pa ni. Ẹ máa ra léyìn pa, màá rẹ̀ yín tẹ wà bí ọ̀yá mo rẹ anybody gan mọ́. Ẹ wá, adìẹ ni mo dẹ́ fẹ́ máa sìn níbẹ̀ o. Ẹ máa sin adìyẹ àti turkey, òfin kan rèé, ẹ̀yin náà lè máa jẹ́ workers níbẹ̀. Kọ̀ọ̀kan kò gbọdọ̀ ṣàdìyẹ mi.
Bó tẹ́ bá lè ra gbogbo ẹ̀ paná ẹ̀ ra ṣe bí láńlẹ́dì lẹ máa kówó fún, ṣe èmi lẹ fẹ́ kówó fún ni? Èmi ò mọ̀ ń pa ẹ̀wò nǹkan tó bá wù yín lẹ lè fi yé lékuru ṣe. Ẹ bá ń pa wọn, ẹ lè bẹ́rí wọn fóògùn, mi ì mọ̀ ń pa ẹ̀.
Ẹ wọ, ẹ wá, tí ẹ̀ ń bá máa padà wá bí ẹ ìyá Ìyàbọ̀ tí bá fi padà wá, ayé bàjẹ́ nìyẹn o.
Ẹ lè má bá mi gan ńgbà tẹ́ bá máa padà wá.
Ẹ dúró, mo fẹ́ lè ṣe wọ́nì ni o. Táládé sí bá padà dé bí bàbá bíbà ìjẹ́ ni o. Mo ṣàánú yín lélẹ́yìí bọ̀, mo ń lọ ace, mo ń lọ fàbọ̀ báyìí elékuru. Ìgbà tó bá máa rí iye elékuru.
Kò mọ̀ pé dáa fún yàn, ìgbésí ayé wèrè dẹ̀ yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lè pààyè lẹ́kùrú ẹ bẹ́ẹ̀ ni wọ́n fọ́ fún mi mọ́.
Wá wá wá, àwa ti jẹ́ ẹni tó lè kí mọ́.
Ọmọ mi, wá bínú, wá bínú.
Ah no, ayé ò rí bẹ́ẹ̀. Àwa ti dẹni tó lè dúró kí mọ́ ń sìn. It's not good.
Ṣé mi rí ẹ? O ò ní gbàgbọ́, mi rí ẹ. Ah, mo rí ẹ, mo yẹ ọmọ mi, ó sọ síbẹ̀ o.
O ti change o.
Ọ̀nà pọ̀ ni ìgbà tí gbogbo nǹkan ti gara tán, kí n tó fix bí, kí n tó fix bí, wọ́n kàn pè mí kiri.
Ẹ ìyẹn ò ní kó má mọ̀ ọ̀dọ̀ tàwa, ó ṣàmọ̀ ibi tó ti máa ń rí mi tẹ́lẹ̀. Ẹ kí ló wá ń ṣẹlẹ̀ ń sìn?
Mo wà ó pọ̀ ẹ́.
Ẹ jẹ́ kí n fún ẹ lákàá nọ́mbà mi kó tiẹ̀ ṣá mi níwọ̀n kan.
Ìwọ ojú yẹn lọ lọ́dọ̀ tèmi, àwọn òṣìṣẹ́ ìsìlẹ̀ wa jẹ́ ẹ̀ ni. Ọlọ́run jẹ́ kí n kàn ṣe ìbò ọmọ wa, mo fẹ́ rí ẹ fún Ọlọ́run ló sọ pé máa pàdé ẹ o. Mo nídìí ká ńlá kan tó tóbi, àwọn ọkọ̀ burúkú tó máa ń bọ̀ náà nǹkan ìgbà èèyàn kankan máa wo bẹ́ẹ̀ ni pé ọkọ̀ wo rè tinted. Wọ́n ní mọ̀ pé mi gan ni mo kàn àwọn ló wà nú ẹ̀ tó máa dúró tó máa kàn gbé sí ni BK1 Bùkúnmi Ọlọ́run sọ́mọ náà.
Mọ́tò wà ńlẹ̀, mọ́tò tó dẹ̀ máa fit ẹ̀ ń sìn. A lè fẹ́ ṣe G-Wagon tàbí bóyá bíi Range Sport. Tá bá máa ṣe yẹn fún ẹ, méjì ni o. Tó bá fẹ́ ṣe tuntun, tó bá dẹ̀ fẹ́ ṣe used, méjèèjì náà la ṣe àṣetòkùnbọ̀ fún ẹ. Kálá fẹ́ ṣe tòkunbọ̀ yẹn sìn, a lè bẹ rí bóyá bíi seven, between 7, 8 àbí 9 million. But méjèèjì tí mo dárúkọ fún ẹ, tá bá fẹ́ ṣe tuntun ẹ, a ṣe lè ṣe bóyá bíi between 23 million sí 30 million a ṣe fún ẹ.
Ẹgbà mi, ọ̀rẹ́ mi, ó yà ń pé òun mọ bóyá wá, òun mọ bóyá lọ rárá. A ní bí ọmọ káà tó máa bẹ̀rẹ̀ látọ̀ 50M sókè.
Àwọn wà á ṣe Bentley, a lè ṣe yẹn fún ẹ tàbí ká ṣe sport. Ẹ ọmọ àwọn sport yẹn tún máa ń gara tán.
Ọlọ́run àgọ́ sóòlù ẹ̀ náà jẹ́ kí n ṣe ẹ̀kọ́ ṣáà ẹ̀, mo kàn fẹ́ kó kàn mọ bóyá lọ.
Access Bank ni o. 00 400
00 400 36
36 283.
283.
Ok, 33 yẹn o.
Ọmọ mi.
Á gbé mi jáde.
Ó yá.
0400 36283, Access Bank.
Ó yá.
Àwa nìyẹn.
Owó gan rí ẹnu àyà ẹ̀. Kí ló dé wá ọ̀gbẹ́ni rí wáyà ó pẹ́?
Àǹtí, ẹ má bínú, èmi nìkan mo wà lọ́fíìsì. Ẹni tí mo dẹ̀ ń bá ṣiṣẹ́ yẹn dúró tì mí digbidigbi ni pé à mo ní láti parí iṣẹ́ nǹkan tó di pé mo kúrò. Mi dẹ̀ ní bátìrì lẹ̀, bátìrì mọ́tò mi mo yọ fún yín, so nǹkan tó kọ̀ sẹ́ nìyẹn.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Mi máa gbé bátìrì tèmi, máa gbé fún yín báyìí, máa gbé tí ń sẹ́yìn búùtù. Tó bá dẹ̀ dalẹ̀, màá bá yín gbéná lé, màá wá gbà láàárọ̀ la.
Ṣé bátìrì eléyìí ò ti bàjẹ́ báyìí? Ṣé bátìrì eléyìí dá báyìí?
Bátìrì mọ́tò mi ni, kò sí nǹkan tó ṣe, bátìrì lè wà òkè. Ah, màmá.
Ọ̀gbẹ́ni wa, jẹ́ ká sọ kó yẹra wa o. Mi ò lè lọ máa ti mọ́tò lójú pópó tí bátìrì ò bá dá kó gbé padà, kó gbé bátìrì gidi fẹ́mi o. Kí ló ṣẹlẹ̀?
Ṣí eré yìí, kí ló ṣẹlẹ̀ gangan? Tájù wá ìyá tiwa là á bẹ̀rẹ̀.
Ah, kí ló dé? Jọjọ mi wọ́n lè.
Àfúnlójẹ máa wò bẹ̀ sórí wọ̀. Ìyá ẹ sọ fẹ́lẹ̀ yìí.
Ó yá, ẹ̀yin ọmọ mi, kí ló ṣẹlẹ̀? Ó yá, ó yá, ẹni kẹ́ ká mi mọ́.
Wá àwọn máa tiwa, àwọn wá yín dàbẹ̀ tá a rí i. Ẹ̀rọ àpẹ́ yìí ní rómọdé tèmi. Tí bá ti rí tẹ máa ṣe báyìí ẹ̀, tẹ máa ṣe báyìí ẹ̀. Màmá, kí ló ṣẹlẹ̀ gangan?
Mo dúró, mo dúró. Ó yá.
Màmá, kí ló dé àrí ń ṣàn látọjọ́ yìí?
Ẹ wọ, ẹ wá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Bó ṣe rárá ayé ló rárá ọ̀run, anybody ń sáré ni. Mo tún máa dúró, máa tún fix àwọn nǹkan kan, jẹ́ n fix bí kí n fix bí. Àbẹ́tẹ̀ náà àwọn tó dibẹ̀ mú dibẹ̀ mú. Ẹ ti àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Mo fẹ́ sáré jó yín mọ́ṣẹ́ kan. Bàbá yìí náà ṣe wà yẹn tí wọ́n máa jọ kẹ́rẹ́ o.
Ah, màmá, síbo síbo. Ah, mo fọ́ o.
Ẹ mọ nǹkan tó bá ṣe fèmí, tó bá ti dọwọ́ déré nírọ̀lẹ́, ẹ hólà mi, ẹ àkọ́ńtró yín sọ bí tí bá wà fún yẹn, ẹ ṣá mi mọ́ bẹ́ẹ̀.
Mi ò lágo yín lọ́wọ́ bàbá.
Èmi ní nọ́mbà wọn.
Ọmọ mi tún já àwọn fọ́ ìwọ tún ní ọlẹ́ òyà. Ẹ ọmọ kan tó bá ẹ má lọ, ẹ má lọ, ẹ wọ ọba, ẹ mú bẹ̀lẹ̀bẹ̀lẹ̀, ẹ ṣe sí mi lọ́rùn. Kó má jara lọ o, kó má jara lọ Ọlọ́run òyà. Ẹ ṣeré, ẹ yọ ọmọ mi, ẹ ṣeré. Ọ̀gbẹ́ni rìwá kí ló hápùn? Ọ̀gbẹ́ni tí mọ́tò, kí ló ṣẹlẹ̀ bá ọ̀gbẹ́ni rìwáyà? Ṣó ti dúró?
Ti dúró re.
Lakọ bí ara ọmọ mi náà ni èmi lè bá Ọlọ́run ìwá mi wọ́n jẹ́ ṣe inú mi máa ń dùn sí ẹ.
Èmi gan gun yín jẹ, gbogbo yín
Ó yá, àkóso àlè ó kéré. Wọlé wàá ṣe é pa fún eléyìí.
Tani? Tani? Ẹ dúró, ẹ dúró, kí ló wọ́ọ̀rì yìí?
Kí ló ń wọ́ọ̀rì ẹ? Kí ló ń wọ́ọ̀rì ẹ?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Láti bó ṣe ń ya fíìmù bí ni mo ní kí ló dé?
Ìyá ní sùúrù náà, ìyá yín làwọn bá ń bíbá ẹ fọ̀rọ̀ lẹ̀.
Ìyá èwo ló sọnù tó ń wá kiri? Ìyá èwo ló ń wá? Mo rò pé ẹ ya wèrè.
Màámi.
Kó lè ṣe àwọn jọ̀ǹbù tẹ kó wá bí tó ń pariwo, kí ló ṣẹlẹ̀?
Màmí, ẹ má bínú, màmí, ẹ má bínú.
Ṣé ẹni bó ṣe embarrass mi?
Ìyá mi, kí ló dé? Ẹ bá ọmọ yìí ní ọmọ yìí náà ni.
Ó yẹ kí ẹ mọ̀ wípé important personalities wọ́n máa ń wà níbí báyìí. Ẹ wọ́n bó ṣe ń pariwo, wọ́n dẹ̀ embarrass mi.
Ah, màmí, ẹ má ṣe mistake. Important personalities làwọn náà wọlé.
Àwọn èwo?
Àwọn honorable wà bẹ́ẹ̀. Àwọn ọlọ́mọ bá president jókòó lọ́la. Ọlọ́run.
Ẹ wo, ẹ jẹ́ ká maintain orderliness níbí báyìí, kò dáa náà. This is an hotel.
Orderliness náà ló ń ṣe yìí.
Èmi ò láì.
Òyà, kí ló ṣẹlẹ̀ àtàyè, kí ló dé?
Filẹ̀ omi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bí omi Ọ̀ṣun, òun dúró ní gbígbí òkè Olúmọ, agun máa kọ̀ ọ̀run bí ọ̀pá ọ̀rọ̀ mi yàn. Èèyàn tó bá dé fẹ̀ ló lè mọ bí ó ṣe gùn tó wọn bí iye èèyàn yálà yà máa wojú wọn jàre. Ẹ̀yin la bá náà rọ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ̀hàn fẹ́ yẹ ká débi tó ga ni.
Mama, wo ọmọ kan ó ṣẹlẹ̀ ibi pa wa o, ìgboro rẹ̀ rárá bẹ̀tẹ̀ àwọn fẹ́ jẹ́ ń bẹ̀ lójú àwọn kan sún sọ́dọ̀ yìí só ti yé àwọn ẹ̀ fẹ́ jalè ẹ fáwọn lẹ́kọ̀ọ́ káwọn máa lọ màmá bóyá máa jẹ́ nìyẹn.
Ọlọ́run àṣà ó yà ọmọ màrí wà jà àgbà. Ọlọ́run ó yà aláìkí ló ṣẹlẹ̀.
Yé ara
ọ̀gá.
Ẹ ti jọta bẹ́ẹ̀ ìwà yẹn, ó yà Ọlọ́run ẹ jọta, ẹ jọta.
Àmì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bí omi Ọ̀ṣun, ó dúró ní gbígbí òkè Olúmọ.
Ó ga mo ga yóò ráyè ṣé kí ló sọ ọ̀nà ìwọ kan gbà wọn gbà èmi ò ráyè. Ẹ̀yin tèmi aláya.
Màámi, yẹn kọ́ ni mo bá wá síbi ọlọ́tọ̀ lóní tòun ọ̀tọ̀. Ilé mo bá wá síbí báyìí, mo fẹ́ máa bá wọn dáṣà, mò ń lọ lé gbòòrò. Èèyàn méjì ni mo fún lóyún lábẹ́tẹ̀ ní shrine. Wọ́n kó sí mi lọ́wọ́ ni, wọ́n dẹ̀ ṣe kùgbẹ́ndu, mo dẹ̀ láti tọ́jú wọn, fẹ́ bá mi gbé. Kò dẹ̀ síbi tí mo fẹ́ bá wọ̀, ẹ̀yin dẹ̀ ní ẹni ká bá ṣẹ́yún, ìjọba ò fọwọ́ sí, Ọlọ́run lòdì sí.
Òṣà méjì lẹ́ẹ̀kan náà. Ó yá ọmọ mi wá wá bẹ́ẹ̀. Kí ló dé? Ẹgbàá ta ló mọ ilé tèmi ní Ìkòyí quarters?
Àgbàlá Daniel nìyẹn.
Ọmọ mi ó tún mọ bẹ́ẹ̀ náà. Ọlọ́run. Bí wọ́n bá kàn ti wọ̀ kò yìí, kọ́kọ́ béèrè bá ti dé junction, ìwọ kàn kọ́kọ́ béèrè, sọ pé béèrè bùkún mi. Tó bá sọ pé àwọn ò mọ̀, ìwọ rìn sọ́wọ́ wájú, sọ pé béèrè aládẹ sí. Tó bá tó sọ pé òkè kò yá àwọn ọkùnrin sísàlẹ̀, sọ pé béèrè olórí wọn bí ìyá èèyàn. Ló máa pálọ̀ ló wà ń bẹ̀ ló máa lò ó tiẹ̀.
Yéé!
Iyẹ̀ pọ̀, àfọmọlóúnjẹ fún kò lórí. Ó yàtọ̀ sí wọn, ìka èèyàn náà ń pè bẹ́ẹ̀.
Màmá o, Ọlọ́run ò ní kú kékeré gbà bẹ́ẹ̀.
Ó sọ mí di mọ́tò.
Tí bá gún ẹ ò nílé fẹ̀mí lólè yẹn.
Ẹ́ Màámi.
Ọlọ́run. Ẹ̀yin important personalities tèmi lélẹ́yìí. Ó yá. Ó yá ẹ̀yọ́ mi.
Bábọ̀ ìyàwọlé jáde Ọlọ́run. Bábọ̀ ìyàwọlé jáde Ọlọ́run.
Ó yá ọlọ́run olórí burúkú làwọn ọmọ yìí. Ẹ ṣe wọ̀ kẹ́yìn kọjá láyé ọ̀gá wa wà ọ̀gbẹ́ni wáyà. Bàbá bá wípé dé yìí àtẹ́ǹtì sáwọn tèmi wà ní sùúrù ni o.
Màmá àwọn aláfíà ìgbà kan fi gbọ́dọ̀ tọ̀ akéwì ọ̀gá
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ sínú màmá àwọn aláfíà jù tó lójoojúmọ́ lọ fi láfíà.
Ó dà bó ṣe wà.
Bẹ́ẹ̀ni.
Wà láì bó ṣe wà ẹ̀gbọ́n tó wà kàkà kúrò ẹ̀gbọ́n àti ṣe.
Bẹ́ẹ̀ni ó tẹ́
Màmá àwọn takuntakun gbogbo agbègbè yìí. Ó bí yá sèré. Màmí.
Ẹ wá ẹ wá ẹ mọ kan ṣẹlẹ̀ ń sìn. Ìfẹ́ wọ street ń sìn, mo lọ mo jáde lọlẹ̀ wò mí.
Bẹ́ẹ̀ni, kò ní bàjẹ́. Màmí ọ̀ ẹ̀ náà yé pẹ̀.
Ọkọ mi ṣe yín lóore. Ọkọ mi ṣe yín lóore. Ọlọ́run ẹ ti jẹ́ mi.
Ọlọ́run.
Ẹ ti jẹ́ mi.
Bẹ́ẹ̀ni, ẹni ayé pẹ̀.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ mọ kọ́ ṣẹlẹ̀.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ohun mi kì í ṣe yín lóore.
Kọ́mẹ̀.
Àwọn tó máa ń jáde wọn ló jáde lé kú lọ́wọ́. Èyí ti jáde pàdé àánú. Ohun mi kì í ṣe yín. Àwọn fẹ́ ṣe yín lóore.
Ọlọ́run, ẹ para yín sí mi lọ́rùn, ẹ para yín sí mi lọ́rùn, ó ní dá fún wọn.
Owó rè òbí yá sèrè ọmọ àwọn bọ̀ dúró dúró wà kí ló ṣe wọ̀ farabalẹ̀ àwọn ní ọ̀rọ̀ sáré.
Ọlọ́run oníbàjẹ́ fún ọ, Ọlọ́run oníbàjẹ́ fún ọ, àwọn ìkọ̀ nílẹ̀ ó wà lọ́wọ́ lọ́wọ́ ọmọ
oníbàjẹ́ irísí dùn
oníbàjẹ́ fún ọ
ṣàkúṣàkú èèyàn fẹ́ mi mú tún owó fìlà wà ìyá
èèyàn ti bàbò.
Ah. Ah. Kí ló dé? Ọmọ wàhálà wà o. Irú bad luck wo ló ní yìí?
Ah, kí ló ṣẹlẹ̀? Bad luck báwo?
Mi ì ṣeré, kò sí káàṣì kan nu mọ́tò ìmọ̀ṣá.
Àbí nítorí tèmi?
Ah, ọmọ ó nítorí tòun, èmi máa fún wọn lówó ni. Ó ti ó àtàwọn tí mo ti ń gbé ẹ kiri, ó fọ́ ni.
Àǹtí, tó bá jẹ́ torí tèmi, ẹ má wulẹ̀ bọ́ ara yín. Ilé tẹ́ ti ṣe fún mi tẹ́lẹ̀ ló ń lọ yẹn. Ìyá sóore fún ni má sì règùn. Iyín pọ̀, ẹ̀yin ò kàn mọ́ iye ara yín ni. Gbogbo àdúgbò ló dá yín mọ̀. Ìyá láàánú mi lẹ jẹ́ ẹ̀dẹ̀ ní tẹ́ láéláé. Ẹ wò, tẹ́ bá ti ń bọ̀, ẹ máa rí mi.
Àlàyé mi rí wáyà, àlàyé mi rí wáyà. Ọlọ́run máa ṣọwọ́ fún ẹ, wá ò rí Ọlọ́run. Ọlọ́run á ṣeré, wá ṣeré aláìrè.
Ẹ̀yin lẹ́nu iyì tí yín pọ̀, ẹ̀yin lẹ́ mọ iye ara yín.
Ó ṣe ọmọ mi, Ó ṣe.
ẹ̀yẹ sá pàdé mi. Ah, ìyáláyà, ìyáláyà, ìyá tiwa. Ah.
Kí ló dé báyìí Ọlọ́run? Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ́ ṣọdẹ burúkú ni wọ́n. Mo máa bá a dojú ẹ̀ o. Ó dà pé ó ń dìyà ẹ̀.
Ẹgbọ́n, ṣé pàṣẹ tí jáde o àbí kò jáde o? Ẹ́? Hello ma.
Ọ̀gbẹ́ni Rìwáyà, kí ló tún dé báyìí? Mọ́tò yẹn kan tuntun lọ paná ni, kò ṣiṣẹ́ mọ́, ó kàn ìdé dúró.
Ah, again, kí ló tún ṣe?
Ó lè jẹ́ bátìrì tí wọ́n gan gbé wá ò dáa. Fùfú ló gbé wá jàre.
Ah, kò lè jẹ́ bátìrì láyéláyé, kò lè jẹ́ bátìrì. Tuntun ni bátìrì tí mo gbé wá fún yín. Báwo ló yìí ṣẹlẹ̀ gan?
Mi ò mọ, mi ò mọ, wá wá.
Ah, epo ló máa jẹ́ o, epo ló ní láti jẹ́.
Ah. Lè jẹ́ epo lóòótọ́ o, epo ní o.
Hello, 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 wọ́n máa ti cut ló mọ̀ jàre.
Ah. Chai, aládẹ́sí ó bá dójú ẹ̀ o. Ah, kí mo fẹ́ ṣe báyìí? Ah, mi lè rówó kankan gbà until 12 a.m. Ah, kí mo fẹ́ ṣe? Kí mo fẹ́ ṣe? Ah, ti fẹ́ra mi pa, ti fẹ́ra mi pa. Ilé.
Hello aunty, alpha.
Ẹ rí wáyà, mákànnà mákànnà, ẹ má rí, màá sẹ́tùlẹ̀, ó ti yé mi.
Ó ti ṣiṣẹ́.
Ó ti yé mi sẹ́, ó ti yé mi. Gbáyìí gbáyìí, ó ṣe.
Ah, ok.
Ah, ọ̀rọ̀ tí ó kàn ẹ́ mọ́ lélẹ́yìí, wáyà nú ilé ìta ń sọ ìkẹ́.
Like say you dey craze.
Ìjọ ìjọ, ẹ má bínú, mi mọ̀ pé yìí ni ẹ wá mi bẹ́ẹ̀ anybody jà, èmi kò kọjá tèmi, òun lọ tèmi ní mi bẹ́ẹ̀ anybody jà.
Hey, hey, hey. Either you leave your money and your ATM card or you live your life.
Ewo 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 láì fi ewo ewo ewo, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n kan gbọ́, kí ló dé? Ọmọ pé ó lè mí náà, ẹ wò, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, ẹgbà ẹgbà, mo lè gbowó sílẹ̀. Ṣẹ́rí mi ní tóyìn ẹjọ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi náà lè jẹ́ nígboro lórí street àjọ wa Ring Road ni. Ọlọ́run, ẹ wò, ṣẹ́rí mo lè yọ̀ǹda owó. Ṣẹ́rí ATM card yìí tèmi ní ẹ̀mí mi ni mi lè filẹ̀. Ẹjọ́ aṣíṣí lè rí alọ́lá máa ṣe normal, àmì lè filẹ̀, tèmi ní ẹjọ́.
Oh baby, before the count of three, give us your ATM card and your PIN.
Mi ní bá wà níbi lè fi ATM card dẹ́dẹ́.
Irú ìmúkúmu wo lọmọ yìí mo báyìí tó fi fi mọ́tò lásídẹ̀ǹtì báyìí?
Ní mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà, mo nígbàgbọ́ pé Ọlọ́run máa bá wa sí rẹ̀.
Jẹ́ kí n pe àwọn ọlọ́pàá kí n mọ location hospital ibi tí wọ́n ló wà. Ẹ̀hẹ́n. Okay.
Philip kọ́ nìyí.
You know her?
Tẹ́júmọ́lá.
Philip.
Wọ́n ti dé ni.
Mo ti dé tipẹ́.
Ó ti wà Naija.
Mo ti wà Nàìjíríà, ó ti ṣe díẹ̀. Àwa la lọ hospital, èmi ni matron bí báyìí.
Ah, that is good. Olúwa ṣe.
Olúwa ṣeun.
Wọ́n ní bíi ni wọ́n rush Junior wà lánàá nígbà tó l'accident, wọ́n ló mutí yó.
Junior? Junior wo nìyẹn?
Ah, Phillips Junior, ọmọ kan ṣoṣo tó bí fún mi.
Jọ má bínú o, Philip, jọ bá mi tú ọ̀rọ̀ yẹn sọ.
Àní Junior, ọmọ tó bí fún mi, wọ́n ní rush wá síbi pé ó mutí yó, pó l'accident.
Mo dáràn, mo dáràn, mo dáràn, yé yé!
Sọ ti kú ni.
Yé, mo dáràn, yé, mo dáràn o, mo kú o, mo dáràn o, yé, mo dáràn o, yé, mo dáràn o, mo dáràn o, yé yé yé.
Kí ló ṣẹlẹ̀?
Yé yé, mo dáràn o.
Matron, ẹ jọ̀ọ́ má, ẹ má bínú. Ẹ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó gbé wá yẹn.
Yes.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká help ẹ ní ma. Èèyàn mímọ̀ dẹ̀ ni o.
Eh.
Bẹ́ẹ̀ ni ma.
Do you know any of his family?
No ma.
Get out of my sight. Get out! Ó yẹ yìí salary.
Bí mo ṣe lọ bọ́ọ̀rẹ́ mi nínú ward nìyẹn. Mo wá explain fún pé ní hospital wa ń bí báyìí, tí kò bá sí onídùúró tàbí kán rí owó, wọn ní treat ẹ̀. Ó fún mi ní ATM card ẹ̀, ó ní kí n lọ bá òun fi gba owó kán lè bá treat ẹ̀. Daddy, ìdí ATM machine mẹ́ta ni mo dé, mi ìrówó gbà. Mo sáré bíi pé kí n ṣáà lè meet up kí n bá the last ATM machine tí mo ti rówó gbà. Bí mo ṣe ń wọnú hospital, Òkú Philip ni mo rí tí wọ́n gbé jáde sínú mọ́ṣúárì. Daddy, madam fúnra wọn náà pa Philip o. Torí àwọn ni wọ́n give order pé ká má treat ẹ̀, ká má fọwọ́ kan rárá. Mo dẹ̀ bẹ̀ yín, mo ní kẹ́ jẹ́ ká treat ẹ̀. Ẹ insist, ẹni rárá. Àfìgbà tí bọ̀bọ̀ yẹn kú.
Ha! Bàbá mi dẹ̀ wí fún mi o, èmi ni mi ò gbọ́. Wọ́n ní tí mo bá fi arábìnrin yìí pé mi ò lè jèrè lára ẹ̀. Ọ̀rọ̀ àgbà bí ò ṣe lówùrọ̀, gbogbo yẹn títí a ṣe lọ́jọ́ alẹ́. Mo rán ẹ lọ sílùú òyìnbó, mo rán ẹ lọ sí school. Lẹ́yìn ìgbà tí o dé US, ọdẹ mi àtọmọ nù, ọ̀rọ̀ bíi pé àlè jẹ́ kankan, ṣùgbọ́n rírò ń tènìyàn ṣíṣe ń tolúwa. Èrè kan ṣoṣo tó kù tó yẹ kí n jèrè lára ẹ, òun lọmọ tó tún wá pa yìí. Ọ̀rẹ́ ó dàbí ejò tó kọjá lórí àpáta nígbà àgbà tí ò nípa.
Kí ló ṣe wọ́n? Matron. Matron.
Tí ò bá tí ìkó sọ bá padà kú ni.
I love this beat, it's crazy. It's Gazi Clef Productions.